Ẹni tó mọ̀ pé hallelujah fẹ́ pa ọ̀tá ní àṣálẹ́ yìí, ẹni tó mọ̀ pé hallelujah yóò dá ìkólọ padà, let me hear you shout. The people at the back, God is here to hear of all. Raise your sound and shout. There is power in hallelujah. Ìgbà tí bàbá dé,
When our father came,
bàbá dé ìkóríta kan, wọ́n bẹ̀rẹ̀ sí ń gba àdúrà. Ẹnìkan máa gbàdúrà bí kìíní kan yóò ṣẹlẹ̀.
Someone is going to pray and something.
Ẹ máa gbọ́ ìròyìn.
You hear the news.
One, ìròyìn tí àkọ́kọ́ gbọ́ ni pé olórí ogun ayé rẹ pé Olúwa ti bì í ṣubú sínú odò.
The first news is that the captain of the battle of
Ìròyìn kejì tí a gbọ́ ni pé ohun tí wọ́n sọ pé kò ṣeéṣe nínú ayé rẹ, ẹ gbọ́ pé Ọlọ́run ti ṣe àṣepé rẹ̀. Who is that person? Can you shout the loudest amen?
Amen.
Bàbá wa ń gba àdúrà yẹn nínú church wa ní July.
Father prayed in our church in July.
Ó ní gbogbo ẹ̀yin ẹ̀mí ikú nínú ìjọ yìí, mo fi yín bú.
And he said, every
Ó ní nínú ìjọ yìí, ikú ò gbọdọ̀ ṣẹlẹ̀.
There must be no death in this
Ìgbà tí bàbá ń sọ ọ̀rọ̀ yẹn ò yé mi, mò ń wò pé
When our father was saying it, I do not understand.
kò sí sáì pé ẹnìkankan fẹ́ kú. Èmi sọ̀rọ̀ sínú ayé ẹnìkan gẹ́gẹ́ bí ọmọ wòlíì.
To the life of someone as
Ní orúkọ Jésù Kristi, ohun tí yóò gbé ẹnikẹ́ni náà nínú tó jáde, ó yá lórúkọ Jésù, ó yá, agbára náà dòkú náà.
Amen.
Fún ẹni tó ń ṣe àmì yẹn, kí a tó parí ọdún yìí, ikú ó yá kó yànà.
Amen.
Ó yá kó jìnnà mọ́ ilé.
Ìjìnlẹ̀ ìríran.
The deep mystery of being able to see vision.
Àṣẹ ìríran.
The authority to see vision.
Ìmọ́lẹ̀ tí ríran kedere.
The light that will see clearly.
Ṣàmín dáadáa.
Say amen very well.
Lórúkọ Jésù, ẹ̀bùn yẹn kọ́lọ́run dàlú ẹ̀.
In the name of Jesus.
Fíìmù kan máa ṣẹlẹ̀.
A film is going to happen.
Ìsídà kó ṣẹlẹ̀ lóṣù tó ń bọ̀.
Maybe next month.
Ó tiẹ̀ máa ṣẹlẹ̀ ní.
It's going to happen.
Oṣù tó ń bọ̀ yẹn.
That next month.
Fíìmù kan máa ṣẹlẹ̀.
This film is going to happen.
Ṣe rí fíìmù yẹn?
You see that film?
Wọ́n máa sá dé airport báyìí, wọ́n á dẹ̀ mú wọn.
They will run to the airport and are going to catch them.
Wọ́n dẹ̀ máa jó ilé tó pọ̀.
And many houses will be set on fire.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Nísinsìnyí.
Right now.
Nísinsìnyí.
Right now.
Ní gbogbo ibi tí ẹ wà àti ní gbogbo tẹ́ ẹ ti gbọ́ mi.
Wherever you hear All over the world.
Ní gbogbo àgbáyé. Lórúkọ Jésù, ó yá, ẹ gba ìtúsílẹ̀.
In the name of Jesus, be delivered.
Àpọ́stélì, ọjọ́ àpọ́stélì, Apostolic Day ti balẹ̀ bàgẹ́.
Ẹnìkan dìde ké hallelujah. Ẹni tó mọ̀ pé hallelujah fẹ́ pa ọ̀tá ní àṣálẹ́ yìí, ẹni tó mọ̀ pé hallelujah yóò dá ìkólọ padà, let me hear you shout. The people at the back, God is here to hear of all. Raise your sound and shout. There is power in hallelujah. We did not only see it as regard the pulling down of the wall of Jericho. I have seen it practically in our church. I know hallelujah have a capacity to pull down everything that is an obstacle. And somebody is here. Olúwa fẹ́ kó àwọn kìnnì kan kúrò lójú ọ̀nà kẹ́ lè dé ilẹ̀ ìlérí àti ilẹ̀ ìmúṣẹ. Wàá ké hallelujah yẹn, wàá ké láti inú àwọn ogun ọ̀run yóò mọ̀ pé ẹnìkan ń ké hallelujah. Àwọn ẹja nínú odò yìí wọ́n máa gbọ́ pé ẹnìkan ń ké hallelujah. And as you shout it, obstacle before you, Ọlọ́run fẹ́ bì wọ́n ṣubú. Let God hear your shout.
Hallelujah.
Somebody let God hear your shout here. Let him hear your shout here. Let God hear your shout here. Let God hear your shout here. Let God hear your shout here. Let him hear your shout. One more time, shout. Olúwa ń bẹ níbí ní àṣálẹ́ yìí.
God is here tonight.
And is going to do the unusual in our lives.
Yóò ṣe ohun
Fún ohun tí Ọlọ́run ti ṣe láti ìgbà tá a ti dé orí òkè yìí, ẹnìkan bá mi pàtẹ́wọ́ fún Jésù.
Clap for Jesus.
The louder you clap, the louder God is going to reward you and reward you. And is that hand for God? I'm not saying for any man. Put those hands together for El Elyon, Jehovah Shammah. As you are doing it, obstacles are crumbling before you. I want you to do it better. Choir, please raise that hand. Don't allow anybody to distract you. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni dín yín ní ọwọ́ ní àṣálẹ́ yìí. Keep on clapping. That obstacle is removed. That person watching from America and you are doing it, obstacles are being clear from your way for you to go to your land of fulfillment. Please put it, put it, put it louder. For Jehovah Shammah, for Jehovah Nisi, for Jehovah Mekidesh, for Jehovah Kadosh, for Jehovah Elion. Let those sound one more time. Put it together. Hallelujah. I said hallelujah.
Hallelujah.
I said hallelujah.
Hallelujah.
Good morning, church.
Ẹ káàárọ̀ gbogbo ìjọ.
Can somebody at the back who is not sleeping hear me? Good morning, church.
Ẹ káàárọ̀ gbogbo ìjọ.
I give God all the glory in the name of Jesus.
Mo fi gbogbo ògo
Ẹ má jókòó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti pé bàbá mi nínú Olúwa.
Bless God and the calling of my father,
Prophet Olúṣẹ́gun Joshua Adébáyọ̀.
Adébáyọ̀.
I am one of his bona fide sons of the prophet.
Mo jẹ́ ìkan nínú àwọn ọmọ wọn.
I believe in his ministry and he's working wonders for me.
Mo gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. And ó ṣiṣẹ́ ìyanu.
Hallelujah. Baba mo dúpẹ́. Thank you for the privilege and all the ministers. God bless you. Now hear me. My father, our prophet,
Bàbá mi wòlíì wa.
Adebayo was in our church in Kogi State, July this year, 2 months ago.
Ìjọ Kogi ní oṣù 2 sẹ́yìn.
Bàbá kò yẹ kí wọ́n wá sí program náà.
Bàbá ought not to be
That was our yearly convention. He was there last year.
Ìpàdé ọdọọdún tá a
Mo tún rí oore ọ̀fẹ́ tí ọdún yìí gbà, bàbá tún wá lẹ́ẹ̀kejì.
Wọ́n wá ní ọdún tó kọjá, wọ́n tún wá ní ọdún yìí. He came last year and I came this year.
Oh, I celebrate God. Celebrate God. Amen.
Àmín.
Ìgbà tí bàbá dé,
When our father came,
bàbá dé ìkóríta kan, wọ́n bẹ̀rẹ̀ sí ń gba àdúrà. Ẹnìkan máa gbàdúrà bí kìíní kan yóò ṣẹlẹ̀.
Someone is going to pray and something.
Ẹ máa gbọ́ ìròyìn.
You hear the news.
One ìròyìn tí àkọ́kọ́ gbọ́ ni pé olórí ogun ayé rẹ pé Olúwa ti bì í ṣubú sínú odò.
The first news is that the captain of the battle of
Ìròyìn kejì tí a gbọ́ ni pé ohun tí wọ́n sọ pé kò ṣeé ṣe nínú ayé rẹ, ẹ gbọ́ pé Ọlọ́run ti ṣe àṣepé rẹ̀. Who is that person? Can you shout the loudest amen?
Amen.
Bàbá wa ń gba àdúrà yẹn nínú church wa ní July.
Father prayed in our church in July.
Ó ní gbogbo ẹ̀yin ẹ̀mí ikú nínú ìjọ yìí, mo fi yín bú.
And he said, every death in this
Ó ní nínú ìjọ yìí, ikú ò gbọdọ̀ ṣẹlẹ̀.
There must be no death in this
Ìgbà tí bàbá ń sọ ọ̀rọ̀ yẹn ò yé mi, mò ń wò pé
When our father was saying it, I do not understand.
kò sí sign pé ẹnìkankan fẹ́ kú.
And I said, there's no sign that no one wants to die in this church.
Ṣùgbọ́n wòlíì Ọlọ́run á máa fi ohun tí ènìyàn ò mọ̀ á máa fi hàn wọ́n.
But God will reveal to the prophet what man does not know.
Ìgbà tí mo débi tí mo jíṣẹ́ fún bàbá 2 days ago, bàbá wa mo ní báyìí báyìí ló ṣe.
When I got our father the testimony.
Bàbá wa sọ fún mi, ó ní kó o tó bẹ̀rẹ̀ àdúrà yẹn, ó ní ẹ̀mí Ọlọ́run sọ fún un pé wọ́n fẹ́ fi ikú dá nǹkan rú nínú ìjọ yìí.
I was telling That the Spirit of God showed him that they want to use things in this church.
Pé òun ló fi gba àdúrà. Ẹnìkan máa gbàdúrà o.
Someone will pray.
Hallelujah. And something will happen.
Iṣẹ́ ìyanu yóò ṣe.
I say something will happen as you pray.
Iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀.
Bàbá wa gba àdúrà yẹn, ó ní mo fi ẹ̀mí ikú bú nínú ìjọ yìí.
Rebuke the spirit of
Ẹnì kọ̀ọ̀kan ò gbọdọ̀ kú.
No one should die.
Bàbá parí program, wọn padà.
Our father finished the program and he left.
Ó bá di the following month, the month of August, less than a month after, àwọn sign yẹn, àpẹẹrẹ yẹn bẹ̀rẹ̀ sí farahàn.
But No sign of death start
Ẹni àkọ́kọ́ nínú ìjọ, ó ń gun machine ọ̀kadà lọ. Bóyá ó ronú lọ ní o, àmọ́ tó ṣẹlẹ̀. Bó màálù òun ló lọ rọ́ọ̀lù màálù, màálù kọ́ ló rọ́ọ̀lù, òun ló rọ́ọ̀lù màálù. Bí màálù ṣe gbé nìyẹn, wim. Ó bá láti hospital lọ, kò bá mú ẹ̀mí ẹ̀, but àdúró nínú májẹ̀mú tí Ọlọ́run ti gbé kalẹ̀ pé kò ní sí ikú níbí. Ẹnì kejì, ó lọ sí generator, ọmọ kékeré and Kò mọ bó kò bí a rookie, an unexperienced, untrained, unskilled person.
He went to work on the generator. Kò mọ̀ nípa iṣẹ́ yìí.
And suddenly generator bá lànà. Ohun tí mo sọ yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because ó ti dé, mo fẹ́ sọ pé ó ti kúrò nínú ayé tán.
But we thank God. I can say he's almost gone.
Iná tó jó, Ọlọ́run ló fún ní ọ̀rọ̀ ọ̀fẹ́, ó yá bọ́ ìwé ẹ̀, ṣùgbọ́n gbogbo àyà, ẹ̀yìn, apá, bí iná ṣe jó nìyẹn. For the first time in my life, I never knew that beneath this skin is a white, whitish colour, everywhere white.
Gbogbo ara ẹ̀ funfun.
At a point, people thought he was going to die.
Àwọn èèyàn rò pé bóyá ó ti bóyá
Àdúró ní májẹ̀mú tí Ọlọ́run fi kalẹ̀ lẹ́nu bàbá wa.
But there's a covenant that God has established through our father.
Today, testimony is hale and hearty now. Ó padà sí church ní last 2 weeks.
Ẹni yẹn ò kú mọ́.
I thought somebody is giving that clap to Jehovah Elion.
Mo rò pé à ń pàtàwọ́ yẹn fún Ọlọ́run.
Ẹnì kẹta, carpenter.
The third person is a
Wọ́n pè wọ́n ní kó wá ṣe ilé kan.
They called him to come and roof a
Bó ṣe lọ fún project yẹn, a very high elevation.
And he went for the building.
Ó bá gun orí òkè tó fẹ́ ga tó this very barricade.
And he climbed something as this.
Igi tó gùn lọ́gán, igi yẹn kàn kọ́ sí méjì. Látòkè, bó ṣe land sórí culvert nìyẹn.
He fell And he used his
Ó bá forí gbá. But Bọ́lájí also came out, nothing happened.
But he also came back alive. Nothing happened to him.
Nothing happened.
Nothing happened to him.
Nothing happened. Nothing happened.
To him. Kò sóhun tó ṣẹlẹ̀ sí.
Èmi sọ̀rọ̀ sínú ayé ẹnìkan gẹ́gẹ́ bí ọmọ wòlíì.
Speak into the life of someone as
Ní orúkọ Jésù Kristi, ohun tí yóò gbé ẹnikẹ́ni náà nílùú tó jáde, ó yá lórúkọ Jésù, ó yá, agbára náà dòkú náà.
Àmín.
Fún ẹni tó ń ṣe àmì yẹn, kí a tó parí ọdún yìí, ikú ó yá kó yànà.
Àmín.
Ó yẹ kó jìnnà mọ́ ilé rẹ̀, ikú kó yàgò. Ó yá jáde, ẹ̀mí ikú jáde, ẹ̀mí accident jáde. Fún gbogbo ẹni tó ń bẹ lórí òkè lẹ́ni, ẹni tó bá ti dẹ̀dẹ̀ accident kalẹ̀ pé bó ṣe ń padà lọ síbi tó ti wá, accident ó yá di back to sender. Hey, somebody shout the louder amen.
Àmín.
Arrow of accident go. Arrow of accident go back. Arrows of accident go to your sender. It shall not happen to anyone here. Bí ẹ ṣe wá, ẹ ó délé láyọ̀, ẹ ó délé báre. In the name of Jesus. I thought I heard the Lord. Amen.
Amen.
Come on, keep your hands together for the Lord.
Pàtẹ́wọ́ fún Jésù.
Amen.
Àmín.
Gbogbo ayé ń gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ Fún ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, lọ́ba, ah, lọ́ba, ah, lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ. Choir, raise that sound higher. Lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. And crown him, crown Jesus, he crown him. Somebody call him yẹn. Crown him, crown him, crown him, crown him. And crown him Lord of Lords. Ẹ̀ẹ̀mejì, ṣe lọ́ba o, ṣe lọ́ba, ṣe Jésù lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn Oh yeah, one more time, everybody now. Ṣe lọ́ba. Ọba tó pọ̀ ní ipá àti agbára. Ayé hàn. Ọlọ́run májẹ̀mú pé bàbá wa Wòlíì Ṣẹ́gun Joshua Adébáyọ̀. Ayé hàn. Agbé ọ̀gá bàbá. Adúpẹ́ fún ohun tí ẹ ti ṣe, ohun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ẹni tí ó sùn ẹ sàmì, Ọlọ́run gba ìyìn wa.
Àmín.
Fún gbogbo ohun tí a ó tún ṣe ní àṣálẹ́ yìí, Ọlọ́run tún gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ
Ó yá, pàtẹ́wọ́ yẹn kó jòkó bẹ́ẹ̀ yẹn.
Clap for Jesus and have your seat. Láìsí ẹ̀mí mímọ́, a ò lè
Power in Greek word meaning dunamis, and the meaning is ability to do.
Ipá láti ṣe.
Does not jump on people.
Òun jọ ń fò lórí àwọn.
You receive it by the baptism of the Holy Ghost.
Wàá gbà á nípa ìbọmi.
You shall receive power, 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 dunamis, ability to act, ability to move forward, ability to do, to perform. When the Holy Ghost comes upon your life.
Nígbà tí ẹ̀mí mímọ́
That power is coming upon somebody here tonight.
Agbára yóò bà lé ẹnìkan.
Ẹni tí ò tí sùn, jẹ́ kí n gbọ́ òun yẹn lẹ́yìn yẹn. Agbára náà yóò wọ ayé ẹnìkan ní àṣálẹ́ yìí.
Àmín.
Agbára tó jí òkú dìde yóò wọ ayé ẹnìkan.
Àmín.
Power to act will enter somebody tonight.
Àmín.
In the name of Jesus.
Amen.
You need power.
O nílò agbára.
Ohun tí Ọlọ́run ní kí a bá wa sọ ni pé kí ni èrèdí tí a fi nílò agbára?
Why do we need power?
Ẹ̀mí Ọlọ́run wá bá mi sọ.
The Spirit of God told me.
Only because Satan is not a gentle person.
Nítorí pé Sátánì kò ń ṣe ẹni tí ó ní sùúrù àbí tó
Satan, the Bible call him your adversary.
Ó jẹ́ olùfisùn.
First Peter chapter 5 verse 8.
Pétérù orí 5.
The Bible calls him your enemy, your attacker.
Bíbélì pè ní ọ̀tá wa.
Is prowling like a lion, like a lion.
Ramúramù.
You know when lion, the king of the jungle, is moving and gasping for speed.
Ọba Tó bá ń rìn.
Kò sí ẹranko tó lè dúró níwájú kìnìún.
No animal can stand before
The speed of lion alone
Eré tí kìnìún bá
is enough to scare every other animal in the forest.
Gbogbo ẹranko yòókù.
And the Bible said that is how Satan is gasping.
Ó ní bẹ́ẹ̀ náà
Every day, every second, is looking for whom he will devour.
tó ramúramù.
So you need power. Ẹ nílò agbára.
Agbára, we need power.
Torí pé ọ̀tá wa tá à ń bá jagun, ènìyàn kọ́, Sátánì gangan ni.
Human is devil himself.
Tẹ́ bá rí ẹni tó ń gbé ogun ti ògo, ènìyàn yẹn kọ́, Sátánì tó kó wọnú ayé ẹni náà ni.
If someone that is It is Satan
Òun ló ṣiṣẹ́ náà. And the Bible say, resist him.
Bíbélì ní ká kọjú ìjà sí èṣù.
Fight him. You need, tell your neighbor, my neighbor, you need power.
Pé o nílò agbára.
Say to your neighbor, you need power.
Pé o nílò agbára.
I'm not hearing you. Say to your neighbor, you need power.
Pé o nílò agbára.
You need power.
O nílò agbára.
When power comes upon you, gbogbo ẹni tẹ́ ń bẹ̀rù yẹn wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù yín.
Tí agbára bá bà Those that you are afraid of will start to be afraid of
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a nílò agbára.
As a child of God, we need the power of God.
Tí a bá gba agbára nínú ẹ̀mí, tí ẹ̀mí mímọ́ bá kún wa pẹ̀lú agbára, àwọn ọ̀tá yóò jẹ wá bí súyà.
You don't receive the power of God in the Spirit. You don't feel the Holy Spirit. The enemy will eat us like meat.
We need power.
Like suya. We need
I want to pray for somebody tonight. Agbára tó sọ ọ́ di aṣẹ́gun lórúkọ Jésù, ó yá kó wọ ayé rẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ẹni tó wà láàrin yẹn ọ̀sàmí yẹn, agbára láti borí ọ̀tá, ó yá ẹ gbà á.
Àmín.
Agbára láti lé èṣù jáde nínú ilé rẹ̀, ó yá gbà á.
Àmín.
Agbára tó ń ṣẹ́gun, ó yá gbà á. Tell your neighbor you need power.
Agbára pé o nílò agbára.
You need power.
O nílò agbára.
You need power.
O nílò agbára.
Because Satan is not a gentleman.
Nítorí pé Sátánì ò ń ṣe èèyàn kan tó
John chapter 10 verse 10.
Johannu orí 10 ẹsẹ̀ 10.
Iṣẹ́ tí Sátánì ń ṣe, Sátánì ò lè ṣe nǹkan rẹ̀.
Satan can never do anything good.
John 10 verse 10 let us know.
Johannu orí 10 ẹsẹ̀ 10 sọ fún wa wípé
He said that the enemy, he came to steal, to kill, and to destroy.
ó ní ọ̀tá ó wá láti jalè, láti pa, láti pa.
Iṣẹ́ tí Sátánì wá sí nínú ayé ni.
That's the work devil has come
Ṣùgbọ́n kí ni a lè fi borí Sátánì náà?
How can we use to overcome the devil?
A nílò agbára.
We need the power of God.
Ẹnìkan tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, Olúwa yóò kún ẹ pẹ̀lú agbára.
Me, the Lord will fill you with power.
Bí ọdún díẹ̀ sẹ́yìn, èmi jáde.
Some years ago, I graduated.
Ìgbà tí mò ń bọ̀, ẹ̀mí yẹn sọ fún mi pé tètè yá a máa lọlé o.
I went out when I was coming. Be going home.
And I was just speeding to my house.
Mo wá ń sáré, mo ń lọlé.
Just as I was about to enter my street, bí mo ṣe rí àwọn kan tó ń sáré nìyẹn, ó kàn sáré sọ.
Mo ṣe fẹ́ wọ àdúgbò mi. I saw people running.
Kí ló ṣẹlẹ̀?
Skelter. What happened?
Mo bá park.
And I parked.
Bí mo ṣe ń jáde báyìí, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn, less than 1 year old baby.
And they carried that baby less than one year.
Èèyàn kan dẹ̀ jù ú sí mi.
And someone threw
Èmi náà dẹ̀ wọ́n bí goalkeeper.
And I held the baby.
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
I don't know what's happening.
Mo bá wojú ọmọ yìí, ó wá jẹ́ ọmọ ìjọba.
And I looked at the face of the baby.
Less than one year.
Church member.
Yes, Desmond was just about 9 months old.
Ọmọ tí ó tí ì pé ọdún kan bí oṣù mẹ́sàn-án.
Sátánì fẹ́ pa á tògótògó.
Devil want to kill that child.
Mo ṣe gbé ọmọ yẹn nìyẹn.
And I carried the baby.
Ọmọ yẹn ò mímọ́, ó ti fi ilé ayé sílẹ̀.
Child was no more breathing.
Mo bá gbé sókè, Olúwa o!
I lift up the
Tó bá jẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run tó pè mí.
God that
Tó bá jẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run tó lè jí òkú dìde.
Can wake that can Let this baby come back to life.
Jẹ́ kí ọmọ yẹn padà di alààyè. Mo bá gbàdúrà.
And I pray.
Mo bá gbọ́ wọlé. Come alive, Desmond. Sátánì ò lè pa ọ́.
Wá sáyé.
Ìwọ ò pé ọdún kan.
You are not up to
Ò lè filé ayé sílẹ̀. Wàá rí ògo ìlò.
You must use this glory.
Ibi tí mo ti ń gbàdúrà tí mo gbé ọwọ́ lé.
While I was praying, I lay down on the baby.
Ohun tí mo kàn gbọ́ ni pé ó kàn kígbe nínú ẹkún.
And the baby just cried out.
And he breathed. And this boy came back alive.
Ọlọ́run dá padà wá sáàyè.
It's about 4 years now.
Ó ti pẹ́ ọmọ ọdún báyìí.
Mo súre fún ẹnìkan níbẹ̀ yẹn ní àṣálẹ́. Agbára tí ó lé ọ̀tá rẹ̀ wọnú igbó, ó yá gbà á. Agbára tó yẹ̀yẹ́ ọ̀tá. Agbára ẹ̀mí mímọ́ tó ń dójú ti ọ̀tá lórí ayé ọmọ rẹ̀, ó yá gbà á. Gbogbo ẹ̀jẹ̀ tí ọ̀tá lè dẹ kalẹ̀ fún ìparun nínú ilé rẹ̀, ó yá, go to your sender. Somebody say you need power.
Pé o nílò agbára.
You need power.
O nílò agbára.
Mo máa wo ọjọ́ náà ká ní pé agbára ò sí.
That's if there's
Ṣé ọ̀pẹ Sátani ti yẹ̀yẹ́ mi lọ́jọ́ yìí nìyẹn?
The devil have disgraced me that day.
Mo wà nínú ìjọ wa ní Kawem sometime last 2 years.
I was in our church in Kawe about bí ọdún 2 sẹ́yìn.
I came to worship from Kogi State.
Mo wá láti wá bá wa ṣèsìn láti ìlú Kogi.
Èkó ni mo wà tí wọ́n ti pè mí.
I was in Lagos and I was called.
Wọ́n ní ohun báyìí ló ṣẹlẹ̀ nínú ìjọ ní Kaba.
That something is happening at church in Kaba.
Mo ní pé òkè, ẹ má worry, ẹ jẹ́ kí n dé.
And I said, just wait for me
Ẹ̀mí mímọ́ tí èmi gbàgbọ́. Mo ló tiẹ̀ ti dà. Èmi wá bàbá mi ní Olúwa wá ni mo wá sin Ọlọ́run ní Kawem ni.
To worship my God with my father.
So ẹ dúró, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kí n darí sílé.
Wait for me to come.
Mo bá dé Kaba.
And when I got to Kaba, this lady came to meet me.
Ìránṣẹ́ yìí obìnrin ni. Ó wá bá mi. Ó ní ẹ káàbọ̀.
He said, "Welcome, sir."
Ó ní wọ́n sọ pé òun ní breast cancer.
That she was told she had breast cancer.
Mi ò rí àpẹẹrẹ breast cancer.
I said, "I can't see the sign of breast cancer before I traveled."
Came to travel. Ó ní wọ́n diagnose ẹ̀ pé òun ní breast cancer.
So they diagnosed her that she had breast cancer.
Ah, mo ní okay, no problem.
Mo ní ó dáa, kò sí wàhálà.
Ẹ jẹ́ ká gbọ́ náà ń gbọ́.
Let's
Ṣùgbọ́n ohun tí mímọ́ ni pé ó ní breast cancer.
You don't have breast cancer.
Hey, people of God, sometimes when you accept everything people throw at you,
Ènìyàn Ọlọ́run. Tó bá gba ohun tí wọ́n bá ń jù sí ẹ,
you will just become a chaff in their hands.
Ó lọ́wọ́ wọn kò tí wọ́n tó bá jù sí mi ni mò ń gbà.
I don't accept everything. Mo náà ní breast cancer.
Mo ní o ò ní àrùn jẹjẹrẹ.
Ó bá di ìsìn wa láàrin ọ̀sẹ̀ ọjọ́ Wednesday service.
During the week service she came.
Ó bá wá. A bá gbé mo ṣe gun ní pẹpẹ tí mo fẹ́ wàásù.
As I got to the altar and I lift up a song.
Mo bá gbé ohùn orin sókè. As I was worshiping God for some minutes, obìnrin yẹn bá ṣubú sí abẹ́ ìfàmì òróró yàn.
Bí mo ṣe ń yin Ọlọ́run fún àwọn And the woman fell under the anointing.
Practically, I saw God performing that night.
Mo wá rí Ọlọ́run tó ń ṣe ní agbára,
Power, dunamis, ability to do.
Agbára láti ṣe.
Bí ọyàn yẹn ṣe ń bó ṣe ń jì nìyẹn, shaking, vibrating.
And the breast was
I was wondering what is happening. But the Holy Ghost was doing a surgical operation on that breast.
Ṣùgbọ́n ẹ̀mí mọ́ ń ṣiṣẹ́ abẹ fún arábìnrin yìí níjọ́ yẹn.
Ìgbà tó délé lọ́jọ́ yẹn, she thing that came out of her body according to her testimony,
When she got home that day, ohun tó jáde nínú rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí tó Kò ń ṣe ohun téèyàn lè Ṣùgbọ́n látijọ́ yẹn, she became normal.
they are not pleasant to see. But from that day, ó padà. Mo ní kó lọ ṣe test.
I asked her to go and do that test.
Wọ́n ní kò sí breast cancer mọ́.
And she was told no more breast cancer.
They are booked her for operation at FMC Lọ́kọ́jà.
Wọ́n ti fẹ́ ṣiṣẹ́ abẹ
And they told her there is no more breast. Agbára mi mímọ́ yá gbé mi bẹ́ẹ̀. You need power. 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 Somebody say, "I need power."
Mo nílò agbára.
Agbára tá ń sọ yìí does not jump on people.
The power we are talking about.
You need to make a sacrifice.
O ní láti rúbọ.
Ah, ẹni tí ó bá lè gbàdúrà.
If you cannot pray,
Ẹni tí ó bá mọ bó ṣe ń gbàdúrà.
if you don't know how to pray,
Ah, it's only a matter of time.
àsìkò ló kàn máa gbà.
Hear me. There are two graces that cover people.
Oore ọ̀fẹ́ méjì ló máa ń bo ènìyàn.
The grace that God gives you directly by Himself.
Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ẹ fúnra rẹ̀.
The grace upon your spiritual father.
Oore ọ̀fẹ́ lórí bàbá rẹ nínú ẹ̀mí àti lórí ìjọ tí o bá ń lọ.
And upon the church that you go. Two graces.
Oore ọ̀fẹ́ méjì.
Tó bá yọ oore ọ̀fẹ́ tó cover wa nínú ìjọ tá à ń lọ, àbí ní oore ọ̀fẹ́ tá a nígbà lábẹ́ àwọn bàbá wa ní Olúwa.
If they remove the grace covering us from the church,
And they leave you alone to only the grace you will receive from God.
Tó yọ̀ǹda rẹ̀ fún oore ọ̀fẹ́ tó bá nìkan.
I'm sorry, so many people will be victims.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni wàhálà
Because ẹni tí ò lè gbàdúrà, oore ọ̀fẹ́ tó sì ń cover ẹ̀ tí ò sì jẹ́ kó di ẹran ìjẹ ni pé ìjọ tó ń lọ, oore ọ̀fẹ́ bàbá rẹ nínú Olúwa.
For someone that cannot pray, The grace that is covering the person is the grace of your father in the Lord.
You can't get this power.
O lè
You can't be anointed if you cannot pray and fast.
O lè Tí o bá lè gbààwẹ̀ àtàdúrà.
In Matthew chapter 17 verse 21, the Bible says, "Howbeit this one does not go out except by prayer and fasting."
Nínú ìwé Matthew Ó ní iṣẹ́ àmì àti ìyanu kò lè ṣẹlẹ̀ bí kò ṣe nípa
Ìyẹn ni pé àwọn iṣẹ́ àmì kan ò lè ṣẹlẹ̀ àyàfi tí a bá mọ ọ̀nà àdúrà.
Some work of signs Unless we know the way
Iṣẹ́ àmì ò lè ṣẹlẹ̀ àyàfi tí a bá mọ bá ṣe ń gbàwẹ̀.
work of signs Unless we know how to fast.
I don't joke with fasting.
Mi ò kí ń fi àwẹ̀ Mi ò fi àdúrà ṣeré.
I don't joke with prayers. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lẹ́nìí nínú ìjọ Ọlọ́run.
In the church of God,
Èèyàn tó péré ní Kìrìsìtẹ́nì tó bá lóun fẹ́ gbàdúrà, tó bá ti gbà bíi 10, 15 minutes kó tó jáde lọ síbi iṣẹ́ nìyẹn o.
someone that call himself a Christian, he say he wants to pray. He pray about 10 Before we go to work, we sleep off.
Ó ti sùn lọ. If you want power, you must have a routine prayer and fasting life.
Tí o bá fẹ́ agbára, o gbọ́dọ̀ ní bó ṣe máa ń dí ìgbà láti máa gbààwẹ̀ àtàdúrà.
A routine time to pray. A routine time to fast.
Láti gbàwẹ̀, láti gbàdúrà.
Ibi tí wọ́n ti ń gba agbára Nìyẹn.
That's why you receive power.
Kí lẹ rò pé ó lè gbé mi láti Kogi State wá ní àkókò yìí?
What do you think will have bring me from Kogi
I have a lot of things to do.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́
There are so many documents waiting for me to sign in the office.
Ọ̀pọ̀lọpọ̀ ìwé tó yẹ kí n
At the head of department, my institution. But mo fi gbogbo àwọn yẹn sílẹ̀.
But I left all.
Let me come and receive power so that my going back to Kogi State, Sátánì á mọ̀ pé ẹnìkan ti dúró bá Ọlọ́run pàdé.
Wá gba agbára. Satan will know that someone has gone to meet God.
Ẹni tí ò ti sùn yẹn, ah, mo ní ní òru òní, agbára yóò wọnú ayé rẹ̀.
Me, power will come into your life.
Ẹ̀yin kan rí àjẹ́, ń bẹ̀rù àjẹ́.
You see witches, you run from witches.
Ẹ̀yin kan ò lè lọ sílé tí wọ́n ti bí yín mọ́.
You can't go to your father's
Torí agbára àjẹ́, torí pé ò tí ì ní agbára ni.
Because you don't have power.
Tí ẹ bá ní agbára, àjẹ́ kan ló máa sá fún yín.
If you have power, witches will run from you.
Tí irú ẹni bẹ́ẹ̀ bá ń bẹ níbí ní àṣálẹ́ yìí, agbára tí ọ̀tá yóò fi yẹ tó tí ó fi sá, ó yá, gbà á lórúkọ Jésù.
Me,
You need power, but you need to be a prayer man.
O nílò agbára ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ tó lè
You have to have a routine prayer life.
O gbọ́dọ̀ ní.
Bíbélì sọ nípa Daniel, ó ní ní gbogbo ọjọ́ ẹ̀mẹ́ta ló máa ń gbàdúrà.
Daniel will pray three times in a day.
Daniel will pray the morning, ó máa gbàdúrà lọ́sàn-án, yóò gbàdúrà ní àṣálẹ́.
Pray in the afternoon.
The Bible talks about David also. In the morning, David will pray. In the afternoon, he will pray.
Á gbà á lọ́sàn-án.
In the night, David will pray.
Á tún gbà á lálẹ́.
You need to have a routine prayer life.
O gbọ́dọ̀ ní ìgbésí ayé tó ń gbàdúrà ní.
Hallelujah.
Àmín.
Ìgbà tí bàbá mi wá sí Kàbà ní last 2 months,
Bí oṣù 2 sẹ́yìn,
mo kàn ní pé bàbá bọ́ ṣe ń wàásù.
I noticed that as Baba was
Wọ́n bá gbé omi fúnra wọn, bá ń pín fún àwọn ọmọ ìjọ.
Then he was giving water to church members.
Àwọn méjì kan wà ní church wa, our admin pastor àti ìyàwó ẹ̀.
People in our church,
Bàbá gbọ́mi yẹn lọ bí bottle water bíi mẹ́fà.
Baba gave about six bottle water.
But ọkọ àti láyà yìí, wọ́n ní oore ọ̀fẹ́ àwọn tí bàbá gbómi fún fúnra wọn.
But this husband and wife, they have grace that Baba handed over the water to them by himself.
That was July this year.
Ní oṣù keje ọdún yìí.
Ìgbà tí wọ́n gbómi fún ọmọ ní àwọn yìí rí oore ọ̀fẹ́ gbà.
When they give the water, six people have received grace.
Hallelujah.
Hallelujah.
Èmi kan tí mo dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá mi ò rómi pọ̀ fún mi lómi directly.
I standing beside our father, I did not get water for me.
Mo ní àwọn méjì wọ́n rí àánú gbà.
So these people, they receive mercy.
Ohun tó ṣẹlẹ̀ ní lẹ́yìn ìgbà tí bàbá lọ, the following month, August, ọkọ yẹn àti aya wọn ti kọ́lé débì kan.
When our father oṣù tó tẹ̀lé oṣù kẹjọ, the husband and wife, their house and
Ó wá di almost an abandoned project.
Ó tó wá di iṣẹ́ tó pàtì.
Lẹ́yìn ìgbà tí wọ́n lọ, tí wọ́n gbé omi fún wọn, tí wọ́n gbàdúrà tí wọ́n mú.
And they drank the water.
That same August, the following month, Ọlọ́run kó ó gbé wọn lọ sílé wọn di landlord.
Ní oṣù kẹjọ yẹn kan náà. God finished the house and they packed him.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run kan ti nìyàn.
Clapping for Jesus, not for
Ẹni tó ẹ pàtẹ́wọ́ yẹn, Ọlọ́run ló ní ènìyàn kan.
That clapping belongs to God.
Ẹni tó ń pàtẹ́wọ́ yẹn, Olúwa yóò sọ di landlord, landlady.
Amen.
Wọ́n kọ́ lélẹ̀ wọn. Number two, that same month, that is even their wedding anniversary month, August.
Ní oṣù kẹjọ yẹn tí wọ́n ń ṣe ayẹyẹ tí wọ́n ṣe ìgbéyàwó.
That same month, èyí ọkọ ó ti lọ University of Ìlọrin.
The husband went to University of Ilorin.
He couldn't complete his program.
Kò parí ohun tó lọ ṣe náà.
Àwọn ogun ìdílé dìde, wọn jẹ́ kó parí program náà. Ó ṣe pull out of uni Ìlọrin nìyẹn. Ó wá di wàhálà.
Ìwé yẹn sílẹ̀.
Ó bá tún lọ enroll in another university and start all over.
Ó wá padà sí Ó ṣẹ̀ tún
Ó ti parí program láti bí 2 years ago.
He has finished about 2 years ago.
Ó ti complete gbogbo project, every other thing.
Finished all the projects.
But there was no result.
Ṣùgbọ́n wọn ò fún ní ní oṣù kẹjọ.
That same month of August, bí wọ́n ṣe ń kó wọlé wọn, ọ̀sẹ̀ tó tẹ̀lé òní wọ́n release result ní Kwara State.
As a house, his result was released.
Gbogbo tí ọ̀tá dádúró nínú ayé rẹ ní àṣálẹ́ yìí, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, ó yá, gbà á. You need power.
Ó nílò agbára.
You need fasting.
Ó nílò láti gbàwẹ̀.
When you are a fasting man, you are going to kill the flesh.
Tó bá jẹ́ tó Ó pa ẹran
When you are a fasting man, you will generate power.
Ó gba agbára.
Prayer enough, prayer alone is not enough.
Àdúrà nìkan ò
You need to mix it with fasting.
O ní láti fi àwẹ̀.
Ìránṣẹ́ Ọlọ́run tí ò lè gbàwẹ̀, ó ń ṣeré ni.
The man of God that is joking.
Mo wà lórí òkè Ẹ̀pìnmì bí ọdún 2 sẹ́yìn, as I'm rounding up.
I was at Ekpemi Mountain. Bí mo ṣe ń parí.
Bàbá ní pé kí n lọ lo ọjọ́ 3 lórí òkè Ẹ̀pìnmì.
Asked me to spend 3 days at Ekpemi Mountain.
And when my father calls me to give me direction, I don't argue.
Bàbá mi bá pè mí láti fún mi ní ìtọ́ni.
Mo bá di báàgì náà lọ.
Pack my bag and baggages and I left.
Ó wá kú bí one day kí n kúrò lórí òkè ẹ̀pìnì.
I have a day left to finish the program.
Bàbá wa pè mí.
And my father called me.
Ó ní gbéra.
He said, leave.
Sáré máa lọ sí Kaba.
He said, be going to Kaba.
Ó ní àwọn kan ń plan kìíní kan nínú ìjọ ẹ.
Some people are planning some things in your
Má lọ, ó ní ṣùgbọ́n tó bá ti débẹ̀, tó bá ti yí ẹ, torí pé kò yẹ kí n wà ní church ní ọjọ́ Sunday yẹn.
Because I ought not to be in church.
That was Saturday Baba called me.
Baba called me on Saturday.
Ó ní ṣùgbọ́n tó bá ti rí ẹ báyìí, ó ní ìmọ̀ wọn á dàrú.
He said, as they see you, All their counsel.
Hallelujah. I said hallelujah. Lóru òní, Olúwa yóò da ìmọ̀ ọ̀tá ẹ rú.
Amen.
Ṣé o ti sùn? Mo ní yóò da ìmọ̀ ọ̀tá ẹ rú. Your enemy shall be disgraced tonight. Tí bàbá mi ní Olúwa bá wá gba máì tó bẹ̀rẹ̀ àdúrà lóru òní, gbogbo àwọn ọ̀tá tó ń lé ẹ káàkiri, Ọlọ́run yóò dojú àdúrà tì wọ́n. Olúwa yóò sọ agbára wọn di òkú. Can I hear your amen? Mo bá gbéra lọ.
And I left and went back to
I think I was even in fasting.
Mo wà nínú àwẹ̀.
Mo ṣe délé.
As I got home, I did not go back straight home.
Mi ò lọlé lọ́jọ́ yẹn. Mo rò pé bàbá sọ fún mi pé kí n má lọlé o.
Baba asked me I was asked not to go.
Yes, wọ́n ní kí n má lọlé. On Saturday, mo sì délé.
Ṣùgbọ́n
Inú church mo sùn.
I slept in And before I came I prepared in the church.
Kí ilẹ̀ tó mọ́ fún service. Church mo ti múra church. Àwọn tó múra yẹn pé àwọn fẹ́ wá cause wàhálà ní church.
Those that want to come and as they were seeing me, they saw the power of they saw authority,
Bí wọ́n ṣe rí mi báyìí, wọ́n rí agbára, wọ́n rí àṣẹ, wọ́n rí ìwàláyè Ẹ̀mí Mímọ́.
They saw the existence of Holy Spirit.
Èèyàn kan nínú wọn lọ ra aago.
Some of them want to
Ó ní òun máa lu aago during service.
They will ring the bell.
Ó ti mọ̀ pé mi ò sílé láti fi disturb service. Ó dẹ̀ gbé aago yẹn wá lóòótọ́.
He came with the bell, but he suffered for
Ṣùgbọ́n ó jìyà ẹgbẹ̀gbẹ̀. Àwa gan la tún gbàdúrà torí gbogbo ilẹ̀kùn ẹ̀ wá tì lẹ́yìn ìgbà yẹn.
And all his doors was shut.
Àwa gan la tún gbàdúrà.
We are the one that
Later, Ọlọ́run ṣílẹ̀kùn ẹ̀.
But God opened the door back for him.
Wọ́n rí mi tàṣẹ tàṣẹ.
They saw me.
Gẹ́gẹ́ bí ọmọ wòlíì, ìmọ̀ wọn dẹ̀ dàrú.
The son of the prophet, all their counsel became naught because of power.
Torí agbára. Torí agbára.
Because of power.
Torí oore ọ̀fẹ́.
Because of grace.
Torí oore ọ̀fẹ́.
Because of Because of
Torí oore ọ̀fẹ́. Mo ní agbára Ọlọ́run yóò farahàn nínú ayé ẹ̀ lórúkọ Jésù.
Amen.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
Be on your feet.
Bible said there was war in heaven.
Bíbélì sọ pé ogun wà ní ọ̀run.
Revelation chapter 12 verse 7 downward.
Ogun wà ní ọ̀run.
And Michael and his angel fought the dragon and his angel.
Wọ́n sì bá dragoni jà.
Ó ní ṣùgbọ́n dragoni àti ọmọ ọmọlẹ́yìn ẹ̀, ó ní wọ́n ṣubú.
But the dragon and the followers fell.
Now I now began to look, tí Sátánì bá lọ dá wàhálà kalẹ̀ ní ọ̀run.
And I was looking at you, Satan could
Ọ̀run níbi tí Ọlọ́run bàbá ń gbé.
Where God the Father sits.
Níbi tí àwọn àgbààgbà 24 elders are also residing.
Where the elders,
Where the host of angels are.
Where the host of táwọn ogun ọ̀run.
Ibi tí àwọn áńgẹ́lì wà.
Where the angels Satan went there to cause trouble.
Sátánì lọ bẹ̀, ó fẹ́ dabẹ̀ rú. But the Bible said they lost the power.
Bíbélì sọ wípé Ṣùgbọ́n wọ́n sọ Wọ́n sọ ogun náà nù.
They lost the battle. So if Satan can cause war in heaven, how much more in the earth here?
Tí èṣù bá lè Mélòó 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 ní àyíká rẹ̀?
How much more around you? Will he not cause trouble around you?
Ṣé kò ní dá wàhálà lẹ̀?
If you can fight where God is residing in heaven, how much more you?
Tó bá lè Tí Ọlọ́run gbé, mélòó mélòó ní ìwọ?
But you need power.
O nílò agbára bíi ti ìgbà.
As of old, you need power.
O nílò agbára.
Mo parí ọ̀rọ̀ ìsíbí ní àṣálẹ́ yìí.
This is where I'm going to end the preaching this night.
Àwọn arábìnrin márùn kan ń bẹ.
There are five women
Bàbá kan, ìyá kan ló bí wọn.
of the same father.
Ẹ máa gbàdúrà kan ṣoṣo, màá dẹ̀ máa lọ, màá lọ jókòó.
Pray one prayer point and I'll go and sit down.
Bàbá kan, ìyá kan ló bí wọn.
One of one parent.
Gbogbo wọn marry.
The God got married.
Obìnrin àkọ́kọ́ marry. Obìnrin kejì marry. Obìnrin kẹta marry. Obìnrin kẹrin marry. Obìnrin karùn marry.
Fourth, fifth.
Wọ́n bá lọ sílé ọkọ.
They went to their husband.
After some years, ẹni àkọ́kọ́ divorce ọkọ ẹ̀.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. The first
Ó padà sílé bàbá àtìyá ẹ̀.
divorced the husband, came back to the father's house.
The same thing, obìnrin kejì.
The second
The same thing, obìnrin kẹta.
Repeated
The same thing, obìnrin kẹrin.
In the life of the
The same thing, the last born of the house.
And the last one.
Àwọn márùn bá padà sílé òbí wọn.
And the fifth, five of them went back to their father's house.
Gbogbo wọn wá jí.
They all went Looking at themselves.
Wọ́n bá wọlé àwọn, kí ló ń ṣẹlẹ̀? Èyí àbúrò pátápátá sọ pé ó ní kíní kan ṣẹlẹ̀. Ó ní something is wrong with all of us.
Pé nǹkan ṣe wá.
Something must be wrong with our lives.
Nǹkan ṣe ayé wa.
Ó bá gbéra dìde wá sílé àdúrà báyìí.
And came to the house of prayer
Ó gbọ́dọ̀ wá ojú Olúwa pẹ̀lú àgbà, pẹ̀lú àdúrà.
With prayer and fasting.
Ibi tó ti ń gbàdúrà.
Where she was praying.
Ìránṣẹ́ Ọlọ́run wá sọ, ó ní lẹ́yìn sí èní, ó ní lọ kó lọ ràwé ní bookshop ara àwọn ìwé mi.
Go and buy one of my
Ìwé tó rà ni pé ó rí kan rà nínú ìwé yẹn, wọ́n kọ àwọn prayer point sínú ẹ̀.
And she saw prayer point
Tó bá ti di 12 lóru, wọ́n ní kí wọ́n gba àdúrà yẹn.
Then 12 midnight she For 3 days.
Fún ọjọ́ 3. Arábìnrin yìí bá bẹ̀rẹ̀ sí gba àdúrà lóru.
Started praying in the middle of the night.
Ìgbà tí ilẹ̀ bá fi mọ́, grandmother àwọn tó jọ ń gbénu ilé yẹn.
He saw the
Ó bá sọ fún ọ ní, ah, ó ní, "My daughter, why are you praying like this now? I heard you in the night now. Don't pray this kind of prayer."
Gbàdúrà àdúrà yìí.
Àwọn ní, "Grandma, ẹ mọ́ bínú, mi ò ní gbàdúrà àdúrà báyìí mọ́."
I will not pray this kind of prayer again.
Ah, wọ́n gbàdúrà fún ẹnìkan ní àṣálẹ́ yìí.
Pray for someone here tonight.
Ogun tó wà níbi tó ń gbé.
That battle.
Lẹ́yìn program yìí, Olúwa yóò tì sínú òkun.
Amen. The Lord will push that battle into the ocean.
Ó bá di èkejì.
Then the second day,
The second night, ó bá tún bẹ̀rẹ̀ àdúrà yẹn.
Started praying again.
Ah, grandma tún jí láàárọ̀ ní mo ní sọ́kọ́ máa gbàdúrà àdúrà yẹn mọ́ náà.
This kind of prayer.
Ah, grandma, I'm sorry. Tó bá jẹ́ ẹ̀yẹ ẹ̀, ṣé ẹ̀ ní mọ́bí tó gun ti wá báyìí?
If it is you, know this.
Ṣé ẹ̀ ní fura báyìí? Ó bá di alẹ́ ọjọ́ kẹta, ìránṣẹ́ bá tún àdúrà yẹn gbà. Olúwa, ibi tó ogun ti wá, Olúwa gbé ogun náà mì.
Lord swallow the battle.
Ibi tó ti ń gbàdúrà.
While she was praying,
Ìgbà tó bá tilẹ̀ máa mọ́.
When it was done, Grandma slept.
Grandma sùn. Grandma ò jí mọ́.
Grandma did not wake up anymore.
Ṣé ẹ láì tẹ́ ń pàtẹ́wọ́ yẹn, ọ̀tá yín yóò sùn, kò dẹ̀ ní ìdí mọ́.
Amen.
Grandma bá kú.
Grandma died.
Ìgbà tí grandma kú, wọ́n bá lọ́dún yàrá, grandma bá gbé Ghana must go ẹ̀ jáde bí ó padlock ẹ̀ ní grandma.
Grandma's bag.
Ìgbà tó ń já, ó bá ní màmá, ó bá kọ orúkọ àwọn ọmọ márùn yẹn, grandchildren, sínú pépà. Ó wá tí òwú bọnú ẹ̀jẹ̀, ó wá fi sórí orúkọ wọn, ó wá padlock orúkọ wọn, á jù sínú Ghana must go.
Padlock their name and put it in the Ghana must go bag.
Ó ní pé àyàfi tí wọ́n bá ṣe nǹkan oṣù. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá ti ṣe, ó ní one by one they will marry, they will return back here.
But if they are menstruating, they will marry and come back to their father's house.
Bí wọ́n ṣe já padlock yẹn nìyẹn.
As they open the padlock, the
Ó bá di bíi few weeks after, ẹni àkọ́kọ́ ó padà sílé ọkọ, ẹ̀kejì padà, the third, the fourth, last born went back. Restoration. Pàtẹ́wọ́ yẹn fún Jésù. Báyìí nìkan mú ní àṣálẹ́ yìí, àdúrà kan ṣoṣo.
Oh, just one prayer point.
Olúwa, ẹni tí mo gbá mú yìí, ó nílò agbára.
Lord, this person He needs power.
Olúwa ló ní agbára.
Lord, empower them.
Ẹ gbọ́ mi.
Hear me.
Ẹ wò ó, daddy, mummy, ẹni tẹ́ gbọ́ mi, ẹ tí ò bá lè gbàdúrà fún yín, ẹ fi lẹ̀.
That person you are holding cannot pray.
Ẹ fi lẹ̀. Báwo ni wọ́n ṣe máa kúrò nílé tó wá sínú, tó wá sẹ́gbẹ̀ẹ́ òkun níbí, tí ò ní lè gbàdúrà?
Back of the sea and cannot pray.
This is how you can get power.
Bó ṣe lè gba eléyìí nípa àdúrà.
Prayer. Fervent prayer.
Àdúrà tó ní iná nínú.
Tí o bá gbàdúrà fún ẹ, ẹ fèsì ara yín, ẹ wojú ara yín.
You look at the person's face.
Ẹ gbà mú. Sọ sínú ayé nínú pé Olúwa o, àmọ́ ayé ẹnu iṣẹ́, Olúwa o, ẹni tí mo gbá mú yìí, gbogbo ogun ayé ẹ̀, jẹ́ kí odò yìí kó gbé mi, jẹ́ kí òkun kó gbé mi. Ó yá, gbàdúrà. Gbàdúrà, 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 gbàdúrà. Olúwa ló ìránṣẹ́ ní agbára, agbára, power of all, agbára tó ń ṣiṣẹ́ nígbà àwọn bàbá wa nínú Olúwa. Olúwa gbé wọ ayé ìránṣẹ́ yìí lóní agbára, lóní agbára, lóní agbára, lóní agbára, lóní agbára. Jésù Kristi Olúwa wa. Gbé ọwọ́ rẹ sókè. Mo súre fún ẹni tó gbàgbọ́ ní àṣálẹ́ yìí. Agbára tí ó tẹ̀lé ọ̀tá rẹ bá, ó yá, gbà á. Ẹnìkan bẹ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn ò tí sàmí o. Agbára tí ó dojú ti ọ̀tá lẹ́yìn program yẹn, ó yá, gbà á. Ẹ̀yin ọkùnrin, gbà á, obìnrin gbà á, ọmọdé gbà á, ọkùnrin gbà á, ọmọdé gbà á, àgbà gbà á, ó yá, gbà á. Power that will disgrace Satan in your life, in your ministry, in your family, in your marriage. Lórúkọ Jésù, ó yá, gbà á.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. A fẹ́ gbàdúrà kan.
We want to pray one prayer point.
Ẹ sọ fọ́lọ́run.
Tell God,
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit,
Disgrace ogun ayé mi.
Dójú ti ogun ayé mi, disgrace the battle of my life.
Kí gbogbo ènìyàn dìde dúró.
Let everyone be on their feet.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit,
Ẹni dúró gẹ́gẹ́ bí ológun
whoever is standing as a captain of the problem of my life,
lórí ọ̀rọ̀ ayé mi.
Standing as the captain of the host of the problem of my life, Holy Spirit,
Ẹ̀mí Mímọ́. Disgrace ẹ̀.
Dójú ti ẹni náà, disgrace the person.
Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray the prayer very well.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà yẹn dáadáa.
Men, pray the prayer very well.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray the prayer very well.
Ẹni dúró gẹ́gẹ́ bí ogun ayé mi.
Who is standing as a battle in my life?
Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ.
Holy Spirit, authority of heaven.
Má má ṣeré.
Please don't play.
Disgrace ẹ̀.
Disgrace the person.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà rẹ̀.
Orúkọ Jésù.
Dáadáa. Ṣàmín, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Àṣẹ
Authority
tó fi sílẹ̀kùn ọjọ́ òní.
that you used to open today.
Fi àṣẹ yẹn jẹ́wọ́ solution lórí ọ̀rọ̀ ayé mi.
Use that authority to prove a solution, to provide a solution into my life.
Nísinsìnyí.
Right now.
Jẹ́ kí solution ṣẹlẹ̀.
Let solution happen.
Nísinsìnyí.
Now, now, now.
Hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Nísinsìnyí.
Now, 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 now.
Jẹ́ kí solution ṣẹlẹ̀.
Let there be solution.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Àṣẹ ọ̀run.
Authority of heaven.
Dá solution kalẹ̀ sí ọ̀rọ̀ ayé mi báyìí báyìí báyìí.
Establish a solution in my life.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà rẹ̀. Dáadáa. Ṣàmín, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Say amen very well.
Tí bá gbàdúrà fún ẹ, kó ṣàmín o.
If I pray for you, please say amen.
Ìjìnlẹ̀ ìríran.
The deep mystery of being able to see vision.
Àṣẹ ìríran.
The authority to see vision.
Ìmọ́lẹ̀ tí ríran kedere.
The light that will see clearly.
Ṣàmín dáadáa.
Say amen very well.
Lórúkọ Jésù, ẹ̀bùn yẹn k'Ọlọ́run dá lù ẹ̀.
In the name of Jesus, God shall endow you with that gift.
Ìríran.
See vision.
Tí kì í jẹ́
that will not allow
káṣírí òkùnkùn ó bò.
The secret of darkness to be covered.
Àtòun àtàṣẹ rẹ̀.
With the authority, with the fullness of the authority.
Agbára ńlá ìríran.
The power of God to see vision.
Agbára ńlá ìríran.
The power of God to see vision.
Agbára ńlá ìmọ́lẹ̀ ìríran.
The power of God to see vision.
Glass.
That heavenly glass.
Glass.
That clear glass.
Glass.
That glass.
Ti ìtẹ́ Ọlọ́run.
From the throne of God.
Ṣàmín dáadáa o.
Say amen very well.
Lórúkọ Jésù, ó yá, gbà á.
Amen. Receive it in the mighty name of Jesus.
Gbogbo ẹ̀bùn tó ti kú nínú ayé yín.
All gifts that are dead in our lives.
Gbogbo ẹ̀bùn tí wọ́n ti gbọ́ wọlé.
All gifts that have been laid hands on.
Gbogbo ẹ̀bùn tí wọ́n ti fẹ́ dànù.
All gifts that have been blown away.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Ṣàmín dáadáa. Ó yá, gbà á.
Receive it in the mighty name of Jesus.
Lórúkọ Jésù, kí ẹ̀bùn ẹ jí dìde.
Amen. Let the spirit be resurrected.
Nísinsìnyí.
Right now.
Agbára Ọlọ́run o.
The power of God.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels.
Ẹ̀yin ogun Ọlọ́run.
Host of heaven.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels.
Ẹ ṣàmín dáadáa o.
Say amen very well.
Ẹ̀yin ogun Ọlọ́run.
The host of heaven.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth.
Tí ó máa fún yín ní solution ní ìṣẹ́jú ìṣẹ́jú.
I will give you solution every second.
Lórúkọ Jésù, ó yá, kí wọ́n darapọ̀ mọ́. Àgọ́ ìmọ́lẹ̀.
The tent of light.
Àgọ́ ìmọ́lẹ̀.
Image of light.
Àgọ́ ìmọ́lẹ̀.
The image of light.
Àgọ́ ìmọ́lẹ̀.
The image of light.
Ẹ ṣàmín o.
Say amen.
Àgọ́ ìmọ́lẹ̀.
The image of light.
Ó yá, k'Ọlọ́run gbé wọ̀ yín. Ó k'Ọlọ́run gbé wọ̀ yín. Ẹ má má ṣeré, k'Ọlọ́run gbé wọ̀ yín. Lórúkọ Jésù, k'Ọlọ́run gbé wọ̀ yín. Àgọ́ ìmọ́lẹ̀, k'Ọlọ́run gbé wọ̀ yín. Àgọ́ ìmọ́lẹ̀. K'Ọlọ́run gbé wọ̀ yín. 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 K'Ọlọ́run gbé wọ̀ yín.
Amen.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Nísinsìnyí.
Right now.
Nísinsìnyí.
Right now.
Ní gbogbo ibi tí ẹ wà àti ní gbogbo tẹ́ ti ń gbọ́ mi.
Wherever you hear, All over the world.
Ní gbogbo àgbáyé. Lórúkọ Jésù, ó yá, ẹ gba ìtúsílẹ̀.
In the name of Jesus, be delivered.
Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ìwọ tí wọ́n yà ní wèrè.
You that have run mad.
Ní Amẹ́ríkà yẹn.
In America.
Ìwọ tí wọ́n jẹ́ pé wọ́n ti dì ẹ́ mọ́lẹ̀ sínú yàrá.
You that have tied you down in a room.
Ní ọ̀nà jíjìn yẹn.
In that far distance.
Lórúkọ Jésù, ẹ ṣàmín, ẹ gba ìtúsílẹ̀. Ṣàmín, ẹ gba ìtúsílẹ̀. Ṣàmín, ẹ gba ìtúsílẹ̀. Ó, ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Lọ́wọ́lọ́wọ́ ní ìsìn.
Right now.
Ní ìsìn.
Right now.
Àwọn tí wọ́n fi òru bá yín jà.
Those that are using middle of the night to fight you.
Ẹ̀mí Mímọ́ kó pín ikú fún wọn.
Holy Spirit should share death for them.
A Àjẹ́ ló ń fi òru bá ọ jà?
Is it a witch that using the night to fight you?
Mo rán àṣẹ jáde.
I sent forth authority.
Mo rán Ẹ̀mí Mímọ́ níṣẹ́.
I sent Holy Spirit on errand.
Ó yá, kó pé ikú fún ọ.
Holy Spirit will share death unto them.
Gba Ẹ̀mí Mímọ́.
Amen. Receive the Holy Spirit.
Ó gbàgbára.
Amen. Receive power.
Ó mà ṣe ò, gba Ẹ̀mí Mímọ́.
Amen. Receive the Holy Spirit.
Gbàgbára.
Amen. Receive power.
Ó mà ṣeré, gba Ẹ̀mí Mímọ́.
Amen. Receive the Holy Spirit.
Gbàgbára.
Amen. Receive power.
Gba Ẹ̀mí Mímọ́.
Amen. Receive the Holy Spirit.
Gbàgbára.
Amen. Receive power.
Business ẹ̀ tó ti kú yẹn, kó jí dìde.
Amen. Let it resurrect.
Ilé iṣẹ́ ẹ̀ tó ti kú yẹn, kó jí dìde. Òwò rẹ tó ti kú yẹn, kó jí dìde. Gbogbo ire tó ti sọnù mọ́ ẹ lọ́wọ́, kó padà. Mo sọ àsọtẹ́lẹ̀.
Prophesy.
Agbára tó ní kí ayé rẹ wà ní kòròfo, kó jóná. Ìwọ tí wọ́n ti bọ́ aṣọ ògo lára rẹ yẹn,
You
ṣàmín o. Lóru èní nísìn bí mo ti ń sọ̀rọ̀ yẹn, aṣọ ògo yẹn, wọ̀ padà.
As I'm talking now, Put on that garment of glory.
Wọ̀ padà. Wọ̀ padà. Ṣàmín, wọ̀ padà. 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 Láàárọ̀ yìí, fúnra rẹ, kó ríran ara rẹ.
By yourself, You should see the vision of your life.
Fúnra rẹ,
By yourself,
ibi tó yẹ kó o gbà
where you ought to go, the way you ought to go,
láti ṣoríire.
for you to succeed in life.
Fúnra rẹ báyìí, kọ́lọ́run sọ di mímọ̀ fún ọ.
By yourself, God should reveal that vision unto you.
Mo ní kọ́lọ́run máa fara wọn.
Amen. God should reveal himself to you.
Mo sọ ẹ́ di wòlíì ọ̀run, kí wọ́n náà di wòlíì.
Amen. Become a prophet of yourself.
Mo sọ ẹ́ di wòlíì ọ̀run, kí wọ́n náà di wòlíì.
Become a prophet of yourself.
Mo yàn ẹ́ fẹ́ báyìí, kọ́lọ́run yàn ẹ́ fẹ́.
God should make you beloved.
Gbogbo tó gbọ́wọ́ síbí fún rere.
All what you've come here for, for good.
Ṣàmín dáadáa.
Very well.
Kẹ́mìí Mímọ́ kó lé ẹ lọ́wọ́.
Amen. Holy Spirit hand over to you.
Gbogbo tó gbọ́wọ́ sí ìpàdé òkun yìí.
All what you've come here for.
Gbogbo tó gbọ́wọ́ sí ìpàdé tí òkun yìí.
All what it has brought you to this meeting.
Ṣàmín, mo ní kẹ́mìí Mímọ́ kó lé ẹ lọ́wọ́.
Amen. Holy Spirit hand over to you.
Mo sọ àsọtẹ́lẹ̀.
I prophesy.
Ṣàmín dáadáa.
Say amen very well.
Spirit ikú, spirit accident, jáde.
Spirit of death and accident, get out.
Ṣàmín, jáde. Níbi tó ti wá, kó padà. Mo ní kó padà síbẹ̀. Ṣàmín, mo ní kó padà síbẹ̀. Mo ní kó padà síbẹ̀. Mo ní kó padà síbẹ̀. Mo da òróró ìlú ẹ̀ báyìí.
I pour this anointing oil on you now.
Ohun gbogbo tó ti ń fagbára kankan ṣe yẹn, ó yá, fìrọ̀rùn ṣe é.
Do things with ease.
Mo sọ àsọtẹ́lẹ̀ sáyé rẹ̀.
I prophesy into your life.
Kó tó kúrò níbí ní àárọ̀ ọ̀la.
Before you leave here tomorrow morning,
Tí Jésù ò bá tí ì délé
if Jesus Christ is yet to come,
ó gba lẹ́tà.
You receive a letter of good news.
Ẹ bá máa ṣàmín dáadáa. Ó máa gba ìpè ayọ̀.
Amen. You receive the call of joy.
Mo ló máa gba ìpè ayọ̀.
Amen. You receive the call of joy.
Ọlọ́run o.
My God.
Ọlọ́run o.
God.
Ọlọ́run o.
God.
Àwọn tó pera wọn ní alágbára lórílẹ̀‐èdè yìí fìyà jẹ wá.
Those that powerful one nation that are making us to
Mo rán àṣẹ jáde, máa fi kú pa wọ́n.
Use power to kill them off.
Àwọn tí wọ́n pera wọn ní alágbára.
Those that have called themselves the powerful one in this nation.
Àwọn tí wọ́n pera wọn ní alágbára tó jẹ́ pé kòròfo.
Ni wọ́n.
Those that call themselves powerful, but they are empty.
Wọ́n pè wọ́n ní leader tó jẹ́ pé ẹrú ni wọ́n.
They are leaders, but they are slaves.
Wọ́n jí owó, wọn sọra wọn di ọlọ́lá.
They've stolen the nation's they made themselves And they don't have honor.
Tí wọn ò sì ní ọlá. Gbogbo ayé wọn jẹ́ ó dòkú.
Let all their life become dead.
Ìgbà tó ń jẹ lábẹ́ wọn, ṣe bẹ́ẹ̀ jọ ń ṣòṣèlú ni. Ìbẹ́ jọ ń ṣòṣèlú ni. Mo lo idà.
I use the sword.
Mo lo idà ní ọwọ́ Ọlọ́run Òyelámì.
I use the sword in the hand of God of Oyelami.
Mo lo idà ní ọwọ́ Ọlọ́run máa yọ̀.
I use the sword in the hand of God of Mayo.
Mo lo idà.
I use the sword.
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 Gbogbo ẹ̀yin idà.
All swords
Àwọn bàbá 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 wọn.
of these fathers of faith.
Mo rán yín níṣẹ́ jáde sí orílẹ̀-èdè.
I send you on errand to every part of this nation.
Àwọn tí wọ́n fìyà jẹ wá lórílẹ̀-èdè.
Those that are afflicting us, making us
Kí idà yẹn lọ máa ṣekú pa wọ́n.
Let that sword go out and kill them.
Mo ní kí idà yẹn ṣekú pa wọ́n.
Let the sword go out and kill them.
Ẹ ṣàmín o.
Say amen.
Lórílẹ̀-èdè.
In this nation, The beloved.
Àwọn àyànfẹ́. Ẹ̀mí mímọ́ gbà wá lẹ̀.
Amen. Holy Spirit, deliver us.
Ẹ̀mí mímọ́ gbà wá sílẹ̀.
Amen. Holy Spirit, deliver us.
Disgrace wọn.
Disgrace our enemies.
Ah, ó máa ṣe o. Disgrace wọn.
Disgrace our enemies.
Ẹ máa lówó.
It's good to have money, have money, have wealth.
Ẹ bá mọ̀.
You don't know
Ohun tó orílẹ̀-èdè yìí ní. Ká má sọ pé orílẹ̀-èdè.
What this nation has,
Ohun tí ilẹ̀ Yorùbá dá nìkan ní.
or what the Yoruba nation alone have.
Amẹ́ríkà ti tóbi tó, wọn ní.
As big as America is, they don't have it.
Mo sọ àsọtẹ́lẹ̀.
Prophesy.
Àwọn tó jókòó lé ọrọ̀ ẹ.
Those that are sitting on your wealth,
Kí ikú pè wọ́n sí bòjì.
Let them cover into the sepulchre.
Àwọn tí wọ́n pín ogún ìbí tiẹ̀ mọ́ tiwọn.
Those that have disputed your own birthright and added it to their own.
Ní orílẹ̀-èdè yìí, ẹ ṣàmín, kí wọ́n bá kú kẹ́gbẹ́ pọ̀.
In this nation. Amen. Let them be made to death.
Ṣàmín o.
Say amen.
Kó tó di December, ó máa já ojú ọ̀nà.
Before December, you break through.
Ó máa já ojú ọ̀nà.
You break through.
Ó máa ṣe o. Ó máa já ojú ọ̀nà.
You break through.
Ó máa já ojú ọ̀nà.
You break through.
Mo ló máa já ojú ọ̀nà.
Say you break through.
Ó máa já ojú ọ̀nà.
You break through.
Gbogbo ohun tó ti gbà lọ́wọ́ yín, ẹ máa gbà á padà.
Amen.
Mo lẹ́ máa gbà á padà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Oorun tó o fẹ́ lọ sùn, kọ́lọ́hun fara wọn ẹ̀.
Amen.
Ṣàmín, mo ní kọ́lọ́hun fara wọn ẹ̀.
Amen.
Uh-uh, ṣàmín yẹn, kọ́lọ́hun fara wọn ẹ̀.
Amen.
Mo ní kọ́lọ́hun fara wọn ẹ̀.
Amen.
Ìwọ tó ń gbé báàgì fún yẹn, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Amen.
Ìwọ tí ogun ẹ ti ṣẹ́ yẹn, ogun yẹn ò ní padà.
Amen.
Ẹ yin Ọlọ́run lógo.
Amen.
Ẹ yin Ọlọ́run lógo.
Amen.
Èmi gan ti sọ lọ́kàn, mo ti sọ ti pẹ́.
I've said it in my mind.
Any politician tó bá pè mí, ó máa kú ni. Lórílẹ̀‐èdè yìí, ẹni ọba tó bá pè mí, wọ́n máa kú ni.
In this nation, any king or politician that come in will die.
Mo rán àṣẹ jáde lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́.
I send forth authority. Right now, right now, right now.
Gbogbo ogun tó jáde lára rẹ̀, níbi tó kù yẹn ti wá, kó padà síbẹ̀.
Let every battle has come out from your body go back to sender.
Ó fi yan Ọlọ́run lógo.
Amen.
Mo ló fi yan Ọlọ́run lógo.
Amen.
Ọkàn rẹ̀ á balẹ̀.
Amen.
Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Ìgbò, orílẹ̀-èdè Middle Belt àti Niger Delta,
In this nation, Yoruba land, Niger Delta East,
orí yóò ní gbàbọ̀dè.
Amen. Your ears will not be bewitched.
Ẹ ní tọwọ́ ìbọn kú.
Amen. You will not die from gunshots.
Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín.
Let me tell you a secret.
Fíìmù kan máa ṣẹlẹ̀.
A film is going to happen
Ìsídà kó ṣẹlẹ̀ lóṣù tó ń bọ̀.
maybe next month.
Ó tiẹ̀ máa ṣẹlẹ̀ ni.
It's going to happen.
Oṣù tó ń bọ̀ yẹn.
That next month, This film is going to happen.
Fíìmù kan máa ṣẹlẹ̀. Ṣe rí fíìmù yẹn?
You see that film?
Wọ́n máa sá dé airport báyìí, wọ́n á dẹ̀ mú wọn.
They will run to the airport and they're going to catch them.
Wọ́n dẹ̀ máa jó ilé tó pọ̀.
And many houses will be set on fire.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Sórí ibi tó ń gbé.
See where you are living.
Tó o bá ti ń ṣàánú ní street ẹ, lọ máa ṣàánú.
If you've not been having mercy on others, please start doing it.
Tó o bá rí jájẹ tó o kì í ṣàánú, lọ máa ṣàánú.
If you are well to do and you've not been taking care of others, please start doing that now.
Ẹ lọ kọ́lẹ̀ o.
Go and write it down.
Ẹ lọ kọ́lẹ̀ o.
Write it down.
Ìran ńlá tí mo rí.
This great vision that God has showed me.
Ẹ nílé iṣẹ́, ṣùgbọ́n wọ́n tún jó lé iṣẹ́ tó kù.
You don't have companies, but the few ones we have, they are setting them on fire.
Ọ̀pọ̀ àwọn senator yẹn náà máa ká mọ́kànnà ẹ̀kọ́lẹ̀.
Many of those senators, they are going to catch them on when they least expected.
Èmi àgàdàkẹ́ bá sọ̀rọ̀ ni.
I'll just keep quiet and will be watching.
Ọ̀rọ̀ kí èsì ọkàn mi.
I'm less concerned.
Ọlọ́run ṣé mo ní kúlíkúlí àti gàrí ilé.
Thank God I have picked groundnut with gari at home.
Ó dẹ̀ gbẹ dáadáa.
It's very dry,
Ó brown gan, ó jóná.
Brownish in color, well, Well baked.
Kò ní ìdí ṣúgà.
No need for sugar.
Ẹ̀yin lẹ́yìn wówó, àwa ò bá yé wa.
You are the one looking for money. We are not looking for money.
Ohun tí ó ṣẹlẹ̀.
What will happen?
Apá ìjọba ò ní káwọn ọ̀bẹ kọ́lẹ̀.
It will be beyond the government's capacity to handle.
Ṣé wọ́n ń ṣorí kunkun ni? Wọ́n ń gbówó lépo.
They are proving stubborn. They increase the fuel price, the pump price.
Ẹ ríran wo original film lẹ fẹ́ wò báyìí.
We are going to watch the original film.
Àwọn security gan wọ́n á dìde tìjọba ẹ̀kọ́lẹ̀.
Even the security officers, they will rise against the government
Mo rán àṣẹ jáde.
And send forth authority.
Ẹ̀mí tiẹ̀ wọn ò ní fi pín orílẹ̀-èdè.
They will not use your life to divide this nation.
Ó máa ṣe mo ní wọn ò ní fi ẹrú bọ́.
You will not be used as a sacrifice.
Àwọn tó jẹ gbì náà ló máa kú gbì.
Amen.
Láwọn tó jẹ gbì náà ló máa kú gbì.
Amen.
Kàn gbọ́ kí federal government máa gbọ́, kò sóhun tó ń jẹ́ Nàìjíríà mọ́.
Let federal government hear there is nothing called Nigeria anymore.
Nàìjíríà ti ń ṣẹ̀sín.
Nigeria is already going through disgrace.
Ó ti ṣẹ̀sín wọ bojì.
And the disgrace to the sepulchre.
Gbogbo àwọn leader yẹn, gbogbo àwọn bàbá Ọbásanjọ́, gbogbo yín yẹn, irọ́ lẹ kàn pa.
All those leaders, they are only lying.
Olúwa dẹ̀ ń parọ́ ni.
The Lord said they are lying.
Ohun tó yẹ kí gbogbo yín fi ní solution, Ọlọ́run ti yọ nínú ayé yín. Olúwa ló sọ fẹ́mi bẹ́ẹ̀.
What they will have used to provide or offer solution, God has removed it from their life.
Olúwa nítorí pé ò gbọ́rọ̀ sí òun Ọlọ́run lẹ́nu.
The Lord said because they refused to obey Him.
Ọlọ́run ló fẹ́ disgrace ọ̀pọ̀lọpọ̀ yín.
God said wants to disgrace many of them.
Ẹ̀ bá jẹ́ international jù bẹ́ẹ̀ lọ.
No matter how exposed or international you think you are,
Mo rán àṣẹ jáde
send forth authority
lórúkọ Jésù.
In the name of Jesus Christ.
Àwọn tó ń pa yín lẹ́kún náà máa padà sunkún. Ṣé o mọ president yẹn? Ó máa kú láìpẹ́ yìí.
No, I don't know the president, but he's going to die very soon.
Ó máa kú láìpẹ́ yìí.
That president will die very soon.
President yẹn, àwọn ará ìlú ẹ̀ dẹ̀ ń jubilate nígbà tó kú.
And when this president died, the citizens were jubilating.
Àwọn ará ìlú ẹ̀ wọ́n dẹ̀ ń yọ̀.
The citizens, They were rejoicing.
Wọ́n yọ̀.
They were rejoicing.
Wọ́n tún ṣe rally sí pé ó kú yẹn. Wọ́n jubilate gan.
They even celebrated. They had a rally that the president died. I don't know the country in concern.
Èmi ò mọ ìlú yẹn o.
I don't know the country.
Tó bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó ti prepare pé àwọn máa fi páńpẹ́ sí yín lọ́wọ́, àwọn ní páńpẹ́ máa mú.
If that's the case, Amen.
Láwọn tó prepare pé àwọn máa kó ṣẹ́kẹ́ṣẹ, àwọn ló máa wọnú ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Tábọ̀dé bá wà bí kó kú.
Amen.
Tí àwọn àjẹ́ bá wà níbí, bàbá àwọn tó lẹ́mìí èmìrè, Ogun tó jábọ́ kó wọnú ayé wọn.
Àmín.
Ojúkójú tí kìí ṣojú Ọlọ́run tó jójú ìkà kó fọ́.
Àmín.
Ìmísí òkùnkùn níbí kó jóná.
Àmín.
Sàmì, mo ní kó jóná.
Àmín.
Mo ní kó jóná.
Àmín.
Mo ní kó jóná.
Àmín.
Ẹni ń lérí sẹ́ tó sì ń lérí mọ́ ẹ, ó máa gbọ́ ikú ẹ̀ lójijì.
Àmín.
Ìpàdé ìṣẹ́
This program,
láti bí síbi gbogbo tẹ́ tí wò wá ní gbogbo àgbáyé,
and all over the world where you are watching us, Amen.
ẹ máa fi yin Ọlọ́run lógo.
Use it to glorify God.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristu Olúwa tó olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wàá ké aleluya mẹ́ta, ògo kan sí ènìyàn mẹ́ta, wàá wá dákẹ́ ògo.
You shout three
Aleluya mẹ́ta sí ènìyàn mẹ́ta.
Three hallelujah to three people.
Ìwọ ló máa wá dákẹ́ ògo tó kù.
You now shout.
Gbogbo ènìyàn, aleluya mẹ́ta, ènìyàn mẹ́ta, ògo kan yá o.
Hallelujah. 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 Ògo, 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 ògo,